Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Irin tuntun ni.
Jamiu. Ẹ ó ti fẹ́ yà pa, àwọn náà ń bọ̀ sí, ń bọ̀ sí.
Ẹ̀mí òrìṣà ń kọ ní gbogbo ìgbà yìí. Igbákejì Olódùmarè. Ọlọ́lá bọ̀ bá ròde. Ó ti gbọ́ bí mo ti gbọ́ ní ìṣà. Ojú wa kọ̀ọ̀rọ̀ lọ́jọ́ ènìyàn, ó ti já síre. Ìrìn ayọ̀ mi wọlé dé. Ará ọ̀rẹ́ olúdùmọ̀ bá mi rẹ̀ o. Èyí ni tí wọ́n rí. Ọmọ yìí tó kú, àlàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.